Mo padà, gbogbo èèyàn olólùfẹ́ wa nílé iṣẹ́ iná ti gbọ́ nǹkan tí wọ́n sọ iṣẹ́ tó pa mí lẹ́yìn wọ́n láwa ni o, àwa la fa o, ìyàwó àwọn ló fa o. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn olólùfẹ́ wa nílé, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀, Abala Owambe Extra náà ló ṣì ń lọ, òun ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lójú amóhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ ni, ìyẹn nìkan wá kọ́, mo tó wá fẹ́ ká tún wá jẹ̀gbádùn ẹ̀. Ń tá a máa sọ lẹ́ni ó pọ̀ jáǹtì rẹ̀, torí pé birthday eléyìí kò kí ń ṣe birthday ká ṣáà ṣe káwọn èèyàn ṣáà wá jẹ rice rárá. Nǹkan tá a múrelé pọ̀ gan, ìran tá a wò pọ̀ gan. Àwọn bàbá máa ń sọ onírúurú tí wọ́n ṣe níjọ́ nǹkan ẹ̀yẹ wọn yìí, níjọ́ 40th birthday wọn, ó pọ̀ jáǹtì rẹ̀. Àmọ́ kí n tún lọ sórí sáà yẹn, ẹ jẹ́ ká tún lọ gbọ́ nǹkan tí celebrant fúnra wọn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní bá wa sọ. À ń bọ̀. Ẹ kú dédé àsìkò yìí mà.
Ẹ ṣé o.
Ma, ẹ ti wà too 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 beautiful.
Really, inú mi dùn o, thank you.
Ẹ bá mi sọ fáwọn olólùfẹ́ wa nílé, gẹ́gẹ́ bí celebrant ọjọ́ tòní, nígbà tẹ́ jí láàárọ̀ yìí, kí nìkan tẹ́ ẹ kọ́kọ́ ṣe?
Ìgbà tí mo jí láàárọ̀ yìí, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí n rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà pẹ̀lú àwọn ọmọ mi, all hale and hearty. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nǹkan tí mo kọ́kọ́ ṣe láàárọ̀ yìí nìyẹn.
Ta ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wish yín happy birthday?
Ọkọ mi, òun ló kọ́kọ́ wish me happy birthday.
Báwo lẹ ṣe wá feel?
Happy and young at heart, 40 years. Kì í ṣe joke. I thank God and I feel happy at heart.
Ma, ẹ bá mi sọ fáwọn olólùfẹ́ wa nílé. Mo ti ẹ bá mi sọ fáwọn olólùfẹ́ wa nílé. Ìgbà tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ yín, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ question yìí lọ́wọ́ ọ̀rẹ́ yín. Wọ́n ní pé àwọn ti mọ̀ yín láti gbà tẹ́ ẹ ti wà ní school. Wọ́n láwọn ti mọ̀ yín láti gbà tẹ́ ti wà ní school. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́, mo ní pé kí ni àwọn nǹkan tẹ́ ṣe nígbà tẹ́ wà ní school tẹ́ kì í ṣe mọ́ ń sìn? Bóyá kẹ́ bá mi sọ fáwọn ará ilé.
Mo stubborn gan. Mi ì dẹ̀ kí n gba nonsense. But nísìnyí mo ti ń pipe low. Mo ti ń fi àwọn ìwà kan sílẹ̀. Torí àgbà ti dé. Tágbà bá ti dé, èèyàn máa ń ju àwọn ìwà kan sílẹ̀. So nísìnyí mo ti gentle.
Irú orin wo lẹ like láti máa gbọ́? Irú orin wo lẹ like? Tínú yín bá ń dùn, tẹ́ wà happy, irú orin wo lẹ like láti máa gbọ́?
Christian song.
Ok, ẹ kọ̀ọ̀kan náà track, favourite track yín fún mi.
Látọjọ́ tí mo ti rìn, yé o, yé o, mi ò rí irú Ọlọ́run èyí rí, yé o, yé o.
Ẹ ṣé gan, happy birthday. Ẹ ti ṣọ́ọ̀tì ẹ kọ́ dáadáa. Thank you very much and God bless you.